Ẹ káàbọ̀ sórí Movie Channel Review wa. Ǹjẹ́ ẹ ti wo movie tá a pe àkọlé rẹ̀ ní Ìkúnlẹ̀, èyí tí Jídé Awógbóná ṣẹ̀ṣẹ̀ gbé jáde? Ah! Jídé Awógbóná ṣe bẹbẹ nínú movie náà. Ah! Ìkà ìkà ẹ̀dá èèyàn ni Jídé Awógbóná nínú movie náà. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ movie náà lọ́wọ́ calm mode. Ó ṣe movie ìbẹ̀rẹ̀, ẹ rò pé èèyàn gidi ni Jídé Awógbóná nínú movie náà. Ṣùgbọ́n ìgbà tó yá, ìgbà tó nídìí ọmọ, ah! Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣèkà. Ìdí pé ó ń wá ọmọ náà, ó náà wá lọ di ọ̀dájú ènìyàn. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì fún ẹ̀yin tó ti wo apá kìíní movie náà? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló kan sára sí Jídé Awógbóná pé ó gbìyànjú nínú movie náà. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì sí Jídé Awógbóná tí ìyàwó rẹ̀ bá lọ find out nǹkan wọ̀nyí tó ṣe? Ẹ jẹ́ ká mọ̀ ní apá ẹ nínú comment section. Ẹ dẹ̀ bá wa kọ òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jùlọ nínú movie náà. Ẹ̀yin tí ò bá ti wo movie náà, ẹ miss gidi gan o. Ẹ lọ sí Jídé Awógbóná TV kẹ́ lọ wo apá kìíní movie náà. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button, kẹ́ dẹ̀ drop ẹ̀ sí comment section. We are waiting for part two kí wọ́n lè tètè gbé apá kejì movie náà jáde o. Ẹ jọ, ẹ̀yin tí ò bá dẹ̀ tí follow wa, ẹ subscribe kẹ́ lè mọ ìgbà àti àkókò tí apá kejì movie náà máa jáde, torí a máa notify gbogbo ẹ̀yin followers wa o nígbà tí apá kejì movie Ìkúnlẹ̀ bá jáde. Ìròyìn ò tá àfojúbà o, ẹ lọ wò ó, kẹ́ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button. Ó dìgbà o, kẹ́ ní nice day.